Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà tún ní Lady K Ìfẹ́ Olúwa Show. The one and only baby of Yorùbá Nation ló tún gbé tuntun dé o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní wọn ò ní jẹ́ kí anybody kó lọ sí Amẹ́ríkà mọ́ o. Wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà tó wà l'Amẹ́ríkà ló fẹ́ lé wálé o. Mo mọ̀ pé àwọn èèyàn máa wọ pé bó ní Lady K ti gbélé máa ẹ̀ tí mo pé mi ò ní jáde wá sọ̀rọ̀ without evidence. Màá play ẹ̀ látẹnu President of America, ẹ máa gbọ́. Ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi share kí gbogbo ọmọ Nàìjíríà, eléyìí ò ṣọ̀rọ̀ ọmọ Yorùbá no, gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n gbọ́ eléyìí, ká wá jọ sọ àsọyé pọ̀, ká wá jọ ṣe kí ni, ká wá jọ analyse ẹ̀, ká jọ bára wa sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní next election l'Amẹ́ríkà, wọn ò ní gba ọmọ Nàìjíríà kankan mọ́ kó wọlé sí Amẹ́ríkà. Àwọn tó wà ńbẹ̀ gan, ọlọ́mọ lé wọn lọlé. Ẹ rí pé ó ti wá lẹ́tí kẹta láṣẹ. Ta lẹni náà tó fẹ́ bá yé aláyé jẹ́ nílùú Nàìjíríà? Ṣé àti ṣìlúwọ̀? Ṣé àti ṣe àwọn olórí ní? Ṣé Nàìjíríà nìkan ní Áfíríkà tó wà ní Amẹ́ríkà? Why banning Nigeria from coming to America? What is our offence? What have we done? Ẹ bá mi bi President of America léèrè. Ẹ bá mi pín ètò yìí, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Short video ni, kò ní gùn. Ká kàn sáré pass information yìí, ká wá jọ sọ̀rọ̀ lé lórí pé ṣé ẹjọ́ president tó sọ̀rọ̀ ni wípé next election tóun bá ti win ẹ̀, òun ò ní allow ọmọ Nàìjíríà kó wọlé sí Amẹ́ríkà? Ṣebí nítorí ó ti rí àwọn olórí wa tán ni. Ẹ má gbàgbé o wípé àwọn náà pẹ̀lẹ́ ni tó kó bá wa o. Kẹ́nìtì má ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, Amẹ́ríkà ń gbowó ránṣẹ́ fún wọn. But look at us today. Ẹ wo bí tá a padà wá já sí. Ó dàbí pé ibi tá a bá dé dúró ìsìn, ó yẹ kó jọ gbogbo ọmọ Yorùbá ti là. Tí ojú àwọn owó Nàìjíríà ò bá là, ó yẹ kójú ọmọ Yorùbá ti là ká ti rí wípé àwọn olórí ta ní wọ́n fẹ́ pa wá run tògótògó ni. Ogun olórí Nàìjíríà ló fẹ́ ja àwọn tí ó lọ sí Amẹ́ríkà tàwọn tó wà l'Amẹ́ríkà tó jọmọ Nàìjíríà. Ogun àwọn olórí tó wà nílùú Nàìjíríà, ogun àwọn ẹni bí èèyàn tá fi ṣe olórí, òun ló fẹ́ ja àwọn èèyàn láti lọ sí ìlú Amẹ́ríkà as from next election. Kí l'Amẹ́ríkà ní tìlú Nàìjíríà ò ní? Ọrọ̀ àti ọlá ta ní ní ìlú Nàìjíríà, Amẹ́ríkà ò ní. Tó bá sì mú country tó jẹ gbèsè jù lágbàáyé, Nàìjíríà wà bẹ́ẹ̀. Gbogbo àwọn olórí ìlú òyìnbó tí wọ́n ń yá Nàìjíríà lówó, gbogbo wọn ló mọ̀ wípé a ní owó ní ìlú Nàìjíríà. Gbogbo wọn ni wọ́n mọ̀ pé wọ́n yàn wá jẹ, wọ́n fi ọwọ́ lágbá wa lójú. Gbogbo wọn ni wọ́n mọ̀ pé gbogbo àwọn olórí tó wà Nàìjíríà, gbéwìrì ni wọ́n. Wọ́n mọ̀ pé gbogbo àwọn olórí ta ní ní ìlú Nàìjíríà, gbéwìrì ni gbogbo wọn. Wọn ò ṣàánú mẹ̀kúnnù. Tá a bá ní àwọn olórí gidi nílùú Nàìjíríà ni, ibo ló ń jẹ́ Amẹ́ríkà ó fẹ́ bẹ́ni lẹ́gbẹ̀ẹ́ wa? Ṣùgbọ́n lọ́jọ́ tòní kọ́, àwọn òyò oníyàwó, bàbá oníbàbà, pẹ̀lú bí òtútù ṣe pọ̀ tó, wọ́n sì lọ sí Amẹ́ríkà lọ ṣe wàhálà. Ẹ wá gbọ́ ohun tí president àná sọ. Ẹ gbọ́ ohun tó sọ wípé òun máa ṣe next election. Ẹ bá mi pín ètò yìí kí gbogbo àwọn tó fẹ́ kú sí wọn Nàìjíríà kí wọ́n ṣí làákàyè wọn wípé kí ló lè mú arákùnrin yìí sọ báyìí? Ṣebí torí ó ti rí gbogbo àwọn olórí ni, ó mọ worth ìlú Nàìjíríà. Ẹ gbọ́, wọ́n mọ worth Nàìjíríà when it comes to owó. A ní àwọn ohun àlùmọ́nì lóríṣiríṣi tó pọ̀. Síbẹ̀síbẹ̀, Nàìjíríà ń fojoojúmọ́ kígbe bí Nàìjíríà ń rún pa, Nàìjíríà ò ta sánsán, Nàìjíríà ò sunwọ̀n. Ọmọ Nàìjíríà ò lè kú sẹ́yìn òdì kórílẹ̀-èdè Nàìjíríà dìde kó lọ fight fún.
Ọmọ Nàìjíríà ò lè rí ṣòro lẹ́yìn òdi kí orílẹ̀-èdè Nàìjíríà lọ fight fún. Ṣé wọ́n tẹ̀ tí fight fáwọn tó wà nílé? Ṣé wọ́n rí tàwọn tó wà nílé rò, àbí wọ́n tún báyé wọn jẹ́ sí? Àwọn olórí ò wà after àwọn youth. Wọn ò tún ayé àwọn ìyá arúgbó ṣe, wọn ò tún ayé àwọn aláàbọ̀ ara ṣe, wọn ò tún ayé àwọn àkàndá ṣe. Gbogbo ẹ̀ làwọn aláwọ̀ funfun rí. Gbogbo ìgbésẹ̀ yìí pátápátá òun ni wọ́n rí, tí wọ́n dẹ̀ mọ̀ wípé kì í ṣe nǹkan tó da, nǹkan burúkú ni. Náà ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ látẹnu president àná, ká gbọ́ plan tí wọ́n ní fún next election. Ẹ bá ń gbójú ayọ̀ sókè ká jọ gbọ́. A ní ọ̀rọ̀ yìí o, ẹni máa ń bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé ọ̀rọ̀ tó wà lẹ̀ ó máa lẹ́tìkẹ́, ó máa loud gan. Mò ń bọ̀ wá, gbẹ́nu dákẹ́, à ń bọ̀ àìgbọ́ ẹ. Ó yá, ẹ jẹ́ á gbọ́.
Listen, if I win this coming election, I will stop all Nigerians from coming to the USA, at least to keep our country safe from blacks. And again, the Nigeria government will have to pay all the debts they're owing the USA. If not, we will use Nigerians over here for slave trade.
Yeah!
Everyone should listen. If I win this coming election, I will stop all Nigerians from coming to the USA, at least to keep our country safe from blacks. And again, the Nigeria government will have to pay all the debts they're owing the USA. If not, we will use Nigerians over here for slave trade. Everyone should listen.
Ó ti tó, ẹ gbọ́ àbẹ́ gbọ́? Kì í ṣe Joe Biden ló ń sọ̀rọ̀ o. Ẹ ti rójú president tó ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí orúkọ president, mo fẹ́ rántí orúkọ ẹ̀. Donald Trump, ex-president Donald Trump, America. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ó ní tóun bá ti lè win ní next election, ẹ jẹ́ bá mi pín program yìí, ẹ ní gbé ọmọ gbìn, ẹ ní gbé ọmọ sin. This is very educative show fún àwọn tó ní làákàyè. Ó ní tóun bá ti win ní next election, Donald Trump ló ń sọ̀rọ̀ yìí o, òun ni president tó kúrò ń bẹ̀ kí Joe Biden tó bọ́ síbẹ̀. Òun ló kúrò ń bẹ̀ kí Joe Biden tó bọ́ síbẹ̀. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín pátápátá kẹ́ mọ̀ wípé this man, ó struggle gidi àti padà jẹ́ president of America. Donald Trump wà lórí wípé òun sì fẹ́ rule America lẹ́ẹ̀kan sí. Now hear what he's saying. Ó ní tóun bá padà wọlé fún next coming election, tóun bá jẹ́ president of America, ó lóun máa stop Nigeria láti wọlé sí America because of corruption, láti protect America lọ́wọ́ Africa. Why? What is our offence? What have we done to United Kingdom? Why tí wọ́n label wa pẹ̀lú ìwà burúkú, pẹ̀lú orúkọ burúkú àti iṣẹ́ burúkú? Yeah, o. Excuse me. Why tí Donald Trump lè sọ wípé tóun bá padà wọlé sí Amẹ́ríkà, ẹ̀yin ìyá yìí, bàbá mi tẹ wà l'Amẹ́ríkà, agara ò ní dá yín bí ò ní ṣẹlẹ̀ sí yín, ẹ ní rí dààmú, ẹ̀yin tẹ́ tún fẹ́ wọlé síbẹ̀, ẹ ní rí fòwò. Kí Donald Trump tó kúrò ń bẹ̀ ló ti lera máwọn ti Nàìjíríà o. Ìgbà tó kúrò ń bẹ̀ ni President Joe Biden kọ́ ló bá wa ṣe dáadáa fún President Joe Biden. God bless you, President Joe Biden. Ló ṣí ọ̀nà sílẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà kó wọlé o. Náà ẹ wá gbọ́ nǹkan tí Donald Trump wá ń sọ padà. Ó ní tóun bá wọlé next election, òun máa stop Nàìjíríà láti lè protect America from Africa. That means other Africans ọmọ máa wọlé sí America, but Nigeria will not wọlé because Nigeria ló bad baddest. Nigeria ní apààyàn, Nigeria ní olè, Nigeria ló kún fún ìwà bí. Gbogbo àwọn olórí Nàìjíríà, gbogbo ayé ló ti mọ̀ wọ́n léèyàn burúkú, wọ́n ti mọ̀ wọ́n lẹ́ni bí èèyàn. Òun ni Donald Trump ṣe sọ wípé òun ò ní jẹ́ kẹ́ wá forí burúkú kẹ́ wá fi bàlújẹ́. Orí burúkú tẹ̀ kó àwọn èèyàn ní Nàìjíríà tẹ́ fi ń tún ayé àwọn èèyàn ṣe sí nǹkan tí wọn ò fẹ́. Donald Trump lòun ò ní fẹ́ ẹ Donald Trump náà ni ó lòun ò ní fẹ́ kẹ́ wá fi ba ìlú yẹn jẹ́, òun máa stop Nàìjíríà. Ó ní lẹ́yìn yẹn, Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, etí yín mélòó? Ó ní gbogbo gbèsè. Donald Trump bá wa ta Nàìjíríà. Àwọn èèyàn níbo ní Lady K tún gbà lọ. Ó ní gbogbo gbèsè tí Nàìjíríà san tó jẹ, ó máa san fún Amẹ́ríkà. Ṣe mọye trillions? Àbí ó dà pé ẹ figure mi tún ti wà tó ju trillion lọ tí Nàìjíríà jẹ Amẹ́ríkà. Nàìjíríà dẹ̀ mọ̀ pé ẹ Amẹ́ríkà mọ̀ pé Nàìjíríà ní owó. Nàìjíríà dẹ̀ jẹ Amẹ́ríkà ní owó tó tó yẹ. Ó lóun á make sure wípé òun gba owó yẹn lọ́wọ́ wọn. Ṣebí wọ́n rí àwọn olówó yín, bí EFCC ṣe ń gbé wọn, bí wọ́n ṣe ń gba owó lọ́wọ́ wọn. Kí lẹ fowó náà ṣe nílùú yín? Ibo lẹ kówó náà sí? Ẹ fi san gbèsè tẹ́ ló ń jẹ ní another country. Gbogbo ẹ̀ ni wọ́n rí online. Tẹ́ bá dórí Google sí, ẹ rí list gbogbo àwọn tó kówó Nàìjíríà jẹ, gbogbo àwọn tó bà ayé jẹ́ ní Nàìjíríà. Ẹ gbọ́ bó ṣe máa gbé sí Google fún yín wípé EFCC gba so so amount, tó gba so so amount. Ẹ kàn máa fetí gbọ́ figure ni, ẹ ní fojú rí money. Ẹ kàn máa fi etí gbọ́ figure ni, ẹ ní fojú rí money débi tẹ́ máa fojú rí ibi tí wọ́n lọ sí. Gbogbo ẹ̀ làwọn people yìí rí. Ó lóun á make sure wípé òun gba gbogbo gbèsè tí Nàìjíríà jẹ Amẹ́ríkà. Ó ní láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn tó wà lamẹ́ríkà, wọ́n á sọ wọ́n di slave. Ẹ rí pé wàhálà ti wà. Ẹ rí pé wàhálà ti wà. Àfi ká yá máa gbàdúrà kọ́ lọ́ má jẹ́ ó wọlé. Ká máa gbàdúrà kọ́ lọ́ má jẹ́ ó wọlé. Tó bá jẹ́ pé ó ṣì wà nínú àkọsílẹ̀ tẹ́lẹ̀ dáa, Donald Trump tó yàn wípé ó tún ṣì máa rule Amẹ́ríkà yẹn lẹ́ẹ̀kan sí, á ti gba Yorùbá nation kó tó rule. A lè jọ sign agreement tá a mọ̀ fi san gbèsè tí ọba pín fún wa, because kò sọgbọ́n gbèsè tí Nàìjíríà jẹ sílẹ̀, tí ìlú yẹn bá pín, ó máa pín fún gbogbo country yẹn. Àfi táwọn àjọ àgbáyé bá gbówó sílẹ̀ láti san gbèsè yẹn, àfi tó bá gbé owó sílẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, wàhálà ti wà. Donald Trump ti fárígá. Ó lóun á gba gbogbo gbèsè tí Nàìjíríà jẹ, because ó mọ̀ wípé Nàìjíríà ní owó. Nàìjíríà dẹ̀ jẹ Amẹ́ríkà ní bastard money. Amẹ́ríkà ò dẹ̀ ever ever question wọn pé owó tẹ̀ ń gbà, kí lẹ fi ṣe? Kì í ṣe pẹ̀lú yín dà. Kò sí security, common security, security, security. Ẹ fi kọrin sí comment section. Security tó ṣe pàtàkì, tó ṣe kókó, kò sí ní Nàìjíríà. The only thing tó work well ní Nàìjíríà, òun ni corruption. Corruption, ìwà olè, ìwà jàǹdùkú, ìwà burúkú, ìwà thug, ìwà tout, ìwà mọ̀kànmọ̀kàn, ìwà irọ́ pípa. That is the only thing tó work well, tó dẹ̀ reign ní Nàìjíríà. Kò sí security, kò sí iná, kò sóúnjẹ. People were dying of hunger every blessed day. People were crying bitterly because of food every blessed day. Gbogbo news, gbogbo èdè ní news ń gbé, àwọn kọ̀ọ̀kan tí news ń gbé àti táwọn social media nínà ta tún pariwo síta, gbogbo ẹ̀ ni wọ́n rí. Wọ́n dẹ̀ mọ irú ohun àlùmọ́nì ta ní ní ìlú Nàìjíríà. Joe Biden mọ ẹ, mo ní Joe Biden, God bless you jàre, good president. Donald Trump, ó mọ worth ìlú Nàìjíríà. Òun ló jẹ́ kó máa sọ ohun tó ń sọ yìí. Òun ló ṣe fárígá tó lòun ò ní gbà. Òun á make sure wípé ẹ san gbogbo gbèsè tẹ́ jẹ ìlú yẹn. Now, Mr. Donald Trump, ex-president, èmi fẹ́ bẹ́ẹ̀ ni tó bá dé level yẹn, because I'm not God, I don't know the work of God and I cannot stop the work of God. Àmọ́ bóyá ohun Ọlọ́run láti jẹ́ kó tún jẹ́ president ẹlẹ́ẹ̀kejì, I don't know. Ṣùgbọ́n ẹ bá mi share program yìí fún Donald Trump. Àwọn wèrè tán láwọn ti gba Nàìjíríà, àwọn ti gba òmìnira nation, Yorùbá ti kúrò ńbẹ̀, Yorùbá ti dá dúró. Donald Trump ò dẹ̀ mọ̀. Wàhálà wa o, èmi ìwà lẹ́tìkẹ́, wàhálà ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́. Donald Trump, Nàìjíríà ti break, àwọn òmìnira nation ti kúrò ńbẹ̀. Ẹ jẹ́ àṣẹfẹ̀ díẹ̀. Àwọn òmìnira nation, ṣé ó tún máa ṣọ̀wọ́n mọ́ àwọn tó fẹ́ fi ṣe slave? Ó máa ṣọ̀wọ́n mọ́ àwọn tó máa gbowó lọ́wọ́ wọn. Donald Trump, jẹ́ ká sọ̀rọ̀ gidi, come closer, bàbá. Nàìjíríà kò lè work well, kò lè rí gbèsè san.
But my own advice for you as a citizen of Nigeria, òun ni pé bá wa ta Nàìjíríà. Ó dà ipò mọbi táwọn bá yà wá. Donald Trump, bá wa wá buyer, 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 bá wa wá fún Nàìjíríà, bá wa wá ọ̀daràn tó lè ra Nàìjíríà, bá wa wá ẹni tó burú bíi titi ẹ tó lè ra Nàìjíríà. Ṣòro tó bá ti wá ta Nàìjíríà yẹn, àwa tá wà lókè òkun, fún wa ní change titi wa. Tó bá jẹ́ 10 naira ló kàn wá, á fi ṣí sínú record fún àwọn ọmọdọ́mọ tó ń bọ̀ pé orílẹ̀-èdè tọ́lọ́run dá wa sí nígbà tí Ọlọ́run ta orílẹ̀-èdè yẹn, á ti mọ̀ pé lọ́wọ́ Ọlọ́run nínú. Nígbà tọ́lọ́run ta orílẹ̀-èdè yẹn, ohun tó kàn wá rèé, ogún tó kàn wá ń bẹ̀ ni. Ṣọwọ́n àwọn tó wà ńlé, fún àwọn lówó gidi, wọ́n á lè lọ fi establish ara wọn sí another country. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà yẹn náà lọ́ sì fẹ́ máa gbé, torí kò sọ́gbọ́n, tó bá ti ta Nàìjíríà, ó máa change orúkọ ẹ̀. So tó bá fẹ́ wà ní new country, new country la máa pè é. Tó bá ti change orúkọ ẹ̀, tó bá fẹ́ wà ńbẹ̀, wọ́n á lè rówó fi establish ara wọn, wọ́n á lè rówó fi ṣayé. Báwa wá buyer, buyer, we need buyer. Ẹ ó dà pé ibi tọ́rọ̀ èdè dúró sí pẹ̀lú ìtí Donald Trump tún gbé wọlé, oríṣiríṣi là ń rí. Ó dà ipa máa bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ káàkiri. A fẹ́ buyer fún Nàìjíríà, a fẹ́ buyer. Ìbàjẹ́ èèyàn kan ló bá lè rà á, tó bá ti lówó ẹ̀ lọ́wọ́ láti rà á, láti bá wa sọ gbèsè tí Nàìjíríà jẹ Amẹ́ríkà, Nàìjíríà jẹ Germany lówó, wọ́n jẹ Saudi Arabia lówó, wọ́n jẹ China lówó, wọ́n jẹ Japan lówó. Tí yìí ti báyìí, wọ́n tiẹ̀ wá jẹ ìlú kékeré lówó. Ẹ jẹ China lówó, ẹ jẹ Japan lówó, ẹ jẹ Amẹ́ríkà. Amẹ́ríkà ló ti ń kì í. Ẹ gbé wàhálà tiwọ̀, ẹ̀yìn ìyá ẹ jà ṣẹ̀fẹ̀, ẹ gbé wàhálà tiwà báyìí. Nígbà tí Donald Trump wá sọ, ó sì pé òun máa ṣàwọn èèyàn di slave, kí wá ní kí Japan ṣe? Kí ni kí Germany ṣe? Ó better kí gbogbo ìlú tí Nàìjíríà jẹ ní gbèsè, this is a good advice, gbogbo ìlú tí Nàìjíríà jẹ ní gbèsè, ẹ bá wa ránṣẹ́ sí the richest man all over the world. Ó máa lè ra Nàìjíríà, á lè san gbèsè yín. Ṣẹlẹ̀ yẹn èèyàn, ibi eré ló tọrọ ti jáde mọ́ mẹ́ni ẹ o. Wọ́n jẹ Amẹ́ríkà lówó, wọ́n jẹ Germany lówó, wọ́n jẹ Japan lówó, wọ́n jẹ Saudi lówó, wọ́n jẹ Ṣikó lówó. Àwọn ìtàmọ̀ nìyẹn o. Ṣé gbogbo àwọn tó jẹ lówó yìí, báwo lẹ ṣe fẹ́ ṣe? Nígbà bá bẹ̀rẹ̀ sí ní lọ ṣe slave lamẹ́ríkà, ẹ̀ epo máa lẹ́tìkẹ́. Ṣé dẹ̀rí Saudi, wọn ò like Africa rárá tí wọn ò like èèyàn dúdú. Ṣẹ́rí Japan àti China, wọ́n fún yín léjò tútù jẹ dánwò. Ẹ jẹ́ tètè support advice tí mo múlẹ̀ sí. Wọ́n á fún yín léjò ejò tútù jẹ, ẹ jẹ ìkòló tútù tí China bá gba yín mú nítorí gbèsè táwọn olórí yín jẹ. Ẹ jẹ ìkòló ní tútù, ẹ jẹ ọ̀pọ̀lọ́ tútù, ẹlòmíì máa kúlẹ̀ dé ikú. So ó better kí gbogbo àwọn country yẹn àti president, ex-president tó ń ranjú bí ojú adófùrọ̀ yìí, kó jọ torí Ọlọ́run, kó pe ìpàdé olórí olórí gbogbo ìlú tí Nàìjíríà jẹ lówó, kó wá sowọ́ pọ̀, kó wá lọ sí ọ̀dọ̀ the richest man all over the world. A gbọ́ nínú tán pé èèyàn kan wà ló lówó jù ní gbogbo ayé yìí. Kó lọ sọ́dọ̀ ẹ̀, kó ní kó wá ra Nàìjíríà, kí gbogbo wọn wá jókòó, kó gbé bill ìgbèsè tí Nàìjíríà jẹ, kó gbé jáde, kó calculate ẹ̀, kó wá lọ fi ta Nàìjíríà fún ẹni yẹn. Ìbá wa ju ẹni yẹn o, kó wá túbọ̀ bá yín yí orúkọ orílẹ̀-èdè yẹn sókè, kó wá sọ yín di ajíríyà, kó sọ yín di ajíríyà, ajírí. Àwọn èèyàn ní kí ni Lady K tún gbé wọlé? Kó sọ Nàìjíríà di ajíríyà, ẹ kó wọ́n máa fi ìyà pa yín lórí. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ gbọ́ wọ́n Nàìjíríà wàhálà tó bá di ìgbà yẹn, orí ti bá mi ṣe, èmi ti sá kúrò ń bẹ̀. Kò possible kẹta mímọ̀ ló yẹn. Ah no, kò possible. Ẹ àwọn tó bá wà ń bẹ̀ lọ́ máa tẹ́ ọkọ̀ wá dùn mí pé ìyá mi wà ń bẹ̀, bàbá mi wà ń bẹ̀. Ẹ ah, ó máa le díẹ̀. Àwọn tó máa fi dìgbà yẹn, tí bá ti rí fìrìfìrì lórí social media, ṣèbí social media lèmi jókòó sí, màá tètè bá wọn wọ́wọ́ mọ́tò kan máa lọ kú tọ́nu, kó má táwọn ọmọ Nàìjíríà country.
Kútọ́nù á fi ṣe kí ni? Á fi expand dáadáa, á fi tóbi ni, á fi tóbi ni. So tó bá ti wá tà tán, àwọn táwa lókè òkun kọ́ fún wa change díẹ̀díẹ̀ inú change tó bá ṣẹ́kù. Àwọn tó wà ń lé kọ́ fún wọn change díẹ̀díẹ̀, kọ́ máa rí fi jìyà lọ ní new country Algeria. That is the only solution. Tẹ́ bá mọ̀ pé yóò work, ẹ jẹ́ àkóbàtà wa. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Kí Donald Trump kó tó sọ wá dẹrú nísìn tóun ń gbégbèsè wípé òun fẹ́ sọ wá dẹrú, tó bá dọ̀la tí China náà bá gbé títí ẹ̀, táwọn tó kù náà gbé títí ẹ̀, kí la fẹ́ ṣe? Ẹ má gbàgbé pé gbogbo àwọn olórí yìí, gbogbo wọn ni wọ́n ní passport tó jẹ́ pé wọn ò ní di visa. Tó bá ṣe dé bá sì wọ́n lọ ni, tó bá ṣe dé airport ìgbé àfẹ́wé. Mo fẹ́ kí ẹ rántí pé gbogbo Daddy G.O ni wọ́n ní private jet. Musician, celebrity tí ò ní private jet ní Nàìjíríà kò kọ́ mọ̀, and they all work together. Èyí tí ò ní private jet ó ń ṣiṣẹ́, ó yan tó ní private jet lọ́rẹ̀ẹ́. Igi dá ẹyẹ fò ni wọ́n wá jápa. Gbogbo àwọn tó wà l'Amẹ́ríkà, orí wọn ò ní gbàbọ̀dè, wọn ò ní di ẹrú fún Donald Trump láyé. Ọlọ́wọ́n ọgbọ́n àtẹ̀wá wọlá wípé Donald Trump sọ síta, kò ní débẹ̀, kò ní ṣe kí ni, kò ní débẹ̀, kò ní jẹ ààrẹ yẹn mọ́. Ṣé rí bí tí àwọn olórí wa tì wá dé? Ṣé rí bí wọ́n ṣe fojú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ́? Ṣé rí bí wọ́n ṣe ń jẹ́ kí wọ́n máa fi ọwọ́ àbùkù lù wá lára? Ṣé rí bí wọ́n ṣe ń jẹ́ kí wọ́n máa sí itọ́ ẹ̀sìn sí wa lára? Láwa odidi ọmọ aládé, èwo giant of Africa, kí ìwọ kan dẹ̀ bọ́ síta kó dẹ̀ sọ pé tó bá jẹ president, wàá sọ àwọn ọmọ ìlú yẹn di slave, wàá sọ wọ́n di ẹrú. Kò dẹ̀ fi ẹ́ lẹ́nu bó ṣe ṣorí gàgìdìragidi bí nǹkan ọ̀ràn téèyàn ò gbọ́dọ̀ dárúkọ. Kò fi lẹ́nu láti sọ wípé òun á sọ wọ́n di ẹrú, òun á make sure pé òun gba gbogbo owó tí ìlú wọn jẹ. Ṣe ti rójú ayé lóde ẹ̀yìn oníwọ̀n Nàìjíríà? Mo tún ní sáré mélèé wá fún yín ni, ẹ bá mi pín. Ẹ jẹ́ kó lè tè máa yé gbogbo àwọn èèyàn kọ́ lè tètè wọlé àdúrà àti Donald Trump kọ́ lọ́ má jò ó débẹ̀. Tẹ bá dẹ̀ ní ó débẹ̀, kò sí wàhálà, kọ́ lọ jó wá báyà fún Nàìjíríà, kó ta Nàìjíríà, kó bá mi fi ₦10 tèmi ránṣẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwa Show ní orúkọ ti tèmi. Ibi tá a tún padà já sí nìyí o, èyí tá a tún rí nìyẹn, kọ́ lọ kó ṣàánú fún wa. Ẹ má gbàgbé gbogbo ìyá lálùbáríkà, bàbá ìdùnnú, ẹ mọ̀ wọ́n pé akílà àṣírí ẹwà Lady K. Hey, kí ló mú Lady K tó yọ bí ọjọ́? Àṣírí ẹwà mi nìyí o, iléeṣẹ́ Danari Skin Care. Ẹ Danari Beauty ti gbẹrẹdẹ o. Ẹ wá gbọ́, tọmọdé tàgbà, ẹ sún mọ́ bí ẹ gbọ́. Bó jẹ́ ká ta cream tó jẹ́ ojúlówó, àwa ni ọ̀gá nìkan láwùjọ òkúta. Mo fi ọpọlọ gbé orin yẹn ni. Iléeṣẹ́ Danari Skin Care, àwọn ni wọ́n ṣe product tí baby yín lò. Ọṣẹ ìwẹ̀ ní body cream lélẹ̀. Àṣírí ẹwà mi òun nìyí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lo cream kan àbí ọṣẹ kan tó bá báyìí ní skin jẹ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Mo lo shampoo Reset, ó bà skin mi jẹ́. Ohun tí mo padà fi pe skin yẹn jáde ni. Tó bá ti jáde tán, máa padà sórí 19 in 1 tí mò ń lò, 19 in 1. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ mí láti ìgbà tí mo ti ń polówó product iléeṣẹ́ Danari Skin, ẹ rí pé 19 in 1 ni mo máa ń lò. Ṣùgbọ́n nítorí pé mo lọ lo product kan tó bà mí ní skin jẹ́ láàrin 4 months, skin yẹn ò ṣe rí, mo wá dàbí arúgbó ọjọ́, gbogbo ẹ̀kẹ́ papọ̀, gbogbo ẹ̀ ṣe bálabàla. Òun ni wọ́n ṣe tún fún mi ní eléyìí láti iléeṣẹ́ Danari Skin Care, ní èyí tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti lo product tó bá bá yín lára jẹ́, wọ́n ní ìtọ́ máa fún yín tó máa ṣí product, tó máa ṣí gbogbo bíbàjẹ́ yẹn kúrò lára yín, tí skin yín máa padà sí normal, tá àgọ́ ara yín máa ṣe rí, tí skin yín máa ṣe kíni, tó máa padà sí normal. Òun ní face cream ní tí mò ń lò. Face soap náà wà, òun lélẹ̀. SS gan ni mo ní. Ohun tó ṣe mí kọjá lọ, mi ò fẹ́ kó ṣe mí mọ́ débi tí màá tún lọ change product tó máa bà mí skin jẹ́. Tẹ́ bá ti rọra fi scrub ojú yín báyìí, mo ṣe ń lò àṣì, mo ṣe ń lò ni mo fi hàn yìí. Òun ni mo yẹ máa ṣe nì mọ́ gbogbo ọrùn. Iye wákàtí tó bá wù mí, òun ni máa tó fọ́ dànù. Kò ń báyàn lára jẹ́, kò ta, kò gbóná, ó wà normal. Tí bá dẹ̀ ti ready àti wẹ̀, máa kọ́ ra fomi ṣàn ni.
Bisimilayi ló bá dé, mo lọ fọ́ dànù nìyẹn. Màá dẹ̀ ya gbé cream ilé. Eléyìí ni mo fi ń wẹ body, eléyìí ni mo fi ń pa body. Very nice product, very very nice. Ọdún ti dé, ẹ tún skin yín ṣe. Ẹ má jẹ́ kí wọ́n pè yín lóníyà. Ṣẹ́rí, tẹ́ bá ń jẹun gidi, tẹ́ ń wọṣọ gidi, tẹ́ bá tún skin yín ṣe, gbogbo nǹkan tẹ́ ń jẹ, tẹ́ ń wọ̀ kò ní yọ, kò ní yọ. But tẹ́ bá tún skin yín ṣe, tẹ́ bá wọ nǹkan kékeré, tẹ́ mú gàrí, wàláhì, wọ́n máa wò bí chicken peri peri lẹ́jẹ̀ ni, wọ́n máa wò bí chicken peri peri òun lẹ́jẹ̀. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, tẹ́ bá ní the product iléeṣẹ́ TL Natural Herbal, ó ṣá proper, ó ṣá normal, ó mú yes yes, ó mú yes yes, alẹ́ gidigba ó wà ń bẹ́ẹ̀. Agúnmu manpower ajẹ́bíidán tó mú yes yes yes, iléeṣẹ́ TL ni. Bákan náà dẹ̀ tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo oògùn jẹ̀díjẹ̀dí, àìdá ọkùnrin ni yín, obìnrin ni yín, jẹ̀dí ti pa yín lóko, jẹ̀dí ti pa gbogbo body yín, ẹ̀yin ò tiẹ̀ ń feel pé ara èèyàn move mọ́ àbẹ́ anything anything, iléeṣẹ́ TL ní àgbo jẹ̀dí tẹ́ máa lò tó máa flush gbogbo jẹ̀díjẹ̀dí yẹn. Ẹ máa yá jáde, ara yín á fúyẹ́, ẹ mọ̀ wípé rere ni Olúwa. Bákan náà dẹ̀ tún wà ní ti diabetes. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ìbá ti pẹ́, ìbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ní àgúnmu tẹ́ máa lò tẹ́ ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. Diabetes kì í ṣe nǹkan gidi, ẹ má fi sílẹ̀, ẹ má wọra yín níran. Ọlọ́run ò ní kúrò ẹ̀mí wa. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ògùn flat tummy láti lò àbí tó máa jẹ́ kẹ́ lose weight, tí ẹ fẹ́ sanra jù, iléeṣẹ́ T-Hub Natural Herbal wọn ni. Ẹ ṣeun gan, ojú òní tí gbogbo wa a ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ subscribe sí YouTube mi, ẹ tan notification bell. Mo wá fi Olódùmarè, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, mo fi bẹ̀ yín. Gbogbo ojú tó wo program, ẹ bá mi share, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé. Ẹ jẹ́ kí wọ́n tún mọ irú ìgbésẹ̀ tí Donald Trump tó fẹ́ gbé lórí ọmọ Yorùbá láti sọ̀rọ̀ Yorùbá dẹrú. Ah ah, ó mà gọ́ ó gọ́ ó. Ah, kì í ṣẹjú ẹ. Bẹ́ẹ̀ ni, kì í ṣẹjú ẹ bí kò ṣàwọn ta ní lólórí. Kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ àwọn olórí burúkú, kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ àwọn olórí ìkà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ṣe rí pé short one ni? Ẹ wá bá mi share. Ojú òní tìyìn, agara òní dá yín. Ire o.